Orí 14.
Matthew chapter 14.
Matthew 14.
Matthew chapter 14,
Ẹsẹ̀ 22.
Verse 22.
Mo fẹ́ kí gbogbo wa ṣí ní èèyàn ọmọ Ọlọ́run.
I want you to open your Bibles.
Ìgbàgbọ́ mi dúró lórí
My hope is in Christ.
ẹ̀jẹ̀ àtò dodo Jésù.
Oh, sorry. My hope is in the blood
Kò jẹ́ gbẹ́kẹ̀ Ohun kan lẹ́yìn òru.
and the truth, which is Christ. I don't rely on anything else but the name of Jesus.
Mo dúró lé, mo dúró lé Kristi àpáta, ilé mìíràn, iyanrìn ni.
Kristi àpáta.
Mo dúró lé Kristi àpáta, ilé mìíràn, iyanrìn ni. Lẹ́ẹ̀kan sí, ìgbàgbọ́ mi.
Ìgbàgbọ́ mi dúró lórí
ẹ̀jẹ̀
ẹ̀jẹ̀ tó délé Jésù. Kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ Jésù.
Mo dúró lé, mo dúró lé
Kristi àpáta.
Àpáta,
Ilé mìíràn, iyanrìn ni. Mo dúró lé Kristi àpáta. Ilé mìíràn, iyanrìn ni.
Ṣáà ti ṣí Bíbélì yẹn?
Are you there with me in Matthew 14, verse 22?
A máa jọ kà á ní dé verse 31 yẹn. Mo fẹ́ kó o ṣí Bíbélì tiẹ̀ náà, kó o tẹ̀lé mi. Ṣé o ti ṣí? O ti ṣí àbí? One, two, go. Lójú kan náà, Jésù rọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti bọ́ sínú ọkọ̀ wọn kí ó síwájú rẹ̀ lọ sí apá kejì.
And straightway Jesus constrained the disciples get into the ship and go before him and to the other side while he sent the multitudes away.
Nígbà tí
And when he had sent multitudes away, he sent into a mountain apart to pray. And when the evening was come, he was there alone.
ó gorí òkè lọ òun nìkan láti gbàdúrà.
But the ship was now in the midst of the sea, tossed with waves.
Wà níbẹ̀, ṣùgbọ́n nígbà náà ni ọkọ̀ wà láàrin adágún tí ìró mi tì síwájú sẹ́yìn tí torí afẹ́fẹ́ ṣe ọwọ́ òdì sí wọn.
For the wind was contrary. And in the fourth,
Nígbà tí ó di ìṣọ́kẹrin òru, Jésù tọ̀ wọ́n lọ, ó ń rìn lórí òkun.
But straightway,
Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí i, ó ń rìn lórí omi, ẹ̀rù bà wọ́n, wọ́n wí pé iwin ni.
when he saw him, he was troubled. They said, "It's a spirit," and they cried out for fear.
Wọ́n fi ìbẹ̀rù kígbe sókè, ṣùgbọ́n lójú kan náà ni Jésù wí fún wọn pé, ẹ tújú ká, ẹ má bẹ̀rù.
But straightway Jesus spake unto them, saying, "Be of good cheer, it is I, be not afraid."
Pétérù sì dá a lóhùn wípé, Olúwa, bí ìwọ bá ní,
And Peter answered and said, "Lord, if it is you, bid me to come unto the water." And he said, "Come."
lórí omi.
And when Jesus come out of the ship, he walked on the water and go to Jesus. And when he saw the wind boisterous, he was afraid and began to sink. He cried, saying, "Lord, save me."
Jésù lọ. Ṣùgbọ́n nígbà tí
And immediately Jesus stretched out his hand and caught him and said unto him, O thou little faith, where is thy faith?
Olúwa, gbà mí. Lójú kan náà Jésù na ọwọ́ rẹ̀, ó dì í mú, ó sì wí fún un pé, ìwọ onígbàgbọ́ kékeré, èé ṣe tí ìwọ fi ń ṣe iyèméjì? Amen. Tẹríba ní orí ìjókòó.
Bow down your head.
Pé Olúwa fúnra rẹ̀ bá mi sọ̀rọ̀ lá.
God, speak to me.
Ó yá, àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Praise the Lord.
Hallelujah.
Oh, hallelujah. Praise the Lord.
Hallelujah.
Bíbélì ní.
The Bible says, The Bible says, and they straight away,
Lójú kan náà. Jésù rọ àwọn ọmọ ẹ̀yìn.
Jesus constrained his disciples,
Ó ní ẹ bọ́ sínú ọkọ̀ ẹ̀yin ọmọ ẹ̀yìn.
"Get into the ship,
Ó ní ẹ síwájú mi lọ sí apá kejì.
go before me to the other side."
Nígbà tó ti kọ́ ìjọ ènìyàn tán,
After he has sent the multitudes away,
ó rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ.
he sent the disciples,
Ibi tó kàn tá à ń lọ, ẹ lọ síbẹ̀ síwájú mi.
"Go to the next segment."
Kí ni ìdí tí Jésù ṣe rán wọn lọ sí?
Why did he send them there?
Ó rán wọn lọ síwájú láti palẹ̀ mọ́ mbẹ̀.
He sent them there ahead to prepare that place to go and rest.
Láti sinmi. Praise the Lord.
Hallelujah.
Àti láti wá àyè fúnra rẹ̀.
And to also get time for himself, for Jesus himself to pray.
Láti gbàdúrà. Praise the Lord.
Hallelujah.
Verse 23.
When you go to verse 23,
Nígbà tí ó tú ìjọ ènìyàn ká tán, ó gun orí òkè lọ.
and when he has sent the multitudes away, he went up on the mountain, he alone, to go and pray.
Òun nìkan láti lọ gbàdúrà. Ó ṣe kí ni? Ó gun orí òkè lọ.
He went to the mountain by himself to go and pray.
Òun nìkan láti lọ gbàdúrà. Máa wọ́ ti kọ́ ìjọ èèyàn tán o.
Listen, he has finished teaching the multitude. After teaching them, he sent the disciples out.
Ó rán àwọn ọmọ ẹ̀yìn síwájú. Òun gan wá àyè fúnra rẹ̀ láti lọ ṣe kí ni?
He now found time for himself to do what? To pray.
Láti lọ gbàdúrà.
To pray.
Praise the Lord.
Hallelujah.
Ǹjẹ́ o wà níbí tó kì í gbàdúrà?
Are you here and you don't pray?
Àánú ẹ dẹ̀ ṣe mí.
Please, it's a pity.
Torí àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì.
That prayer, it is the
Láti bá Ọlọ́run rìn.
it is the arm of a Christian to walk with God. Are you here?
Ó gbàdúrà díẹ̀.
You pray small and you are lukewarm.
Ó wá ń ṣe ìrẹ̀wẹ̀sì. Ó gbàdúrà míì mọ́.
One prayer, 7 days break.
Àánú ẹ ṣe mí.
No, that's not good.
Torí àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì.
Prayer is the armor of the Christian to walk with God.
Láti bá Ọlọ́run rìn. Lẹ́yìn tí Jésù kọ́ ìjọ ènìyàn tán.
And after Jesus has teach the multitude, he prayed with them.
Ó gbàdúrà pẹ̀lú wọn tán. Ó tún wá àyè fúnra rẹ̀.
He found time by himself.
Ó gorí òkè lọ.
He went on the mountain.
Ó lọ ṣe kí ni ó lọ
He went to do what? He went to pray.
Mo gbàdúrà.
I pray.
Ìmísí àti agbára àdúrà.
The inspiration and the power of the prayer.
Lè promotori bá ṣáìdẹ̀yà. Àmì mẹ́ta tó ní Ìmísí àti agbára tó ń gbàdúrà.
Say amen. Inspiration and power to pray. Receive, receive, receive in the name of Jesus. The inspiration and power to pray.
Wo Jésù.
Look at Jesus.
Ó tú ìjọ èèyàn ká tán.
He sent the multitudes away.
Ta ló ní the rest ju òun ni?
Who needs rest? It's Jesus.
Òun ló ń kọ́ wọn.
Because he's the teacher.
Tó o bá ka Bíbélì dáadáa kó ní gbogbo ìgbà ayé ẹ̀.
Every time in Jesus' life,
Kò sí àyè kankan tó fi ilẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn pé ẹ̀yin ọmọ ẹ̀yìn ẹ̀yin ní kẹ́ handle case.
he did not leave it to the disciples. Jesus handled everything himself. He was teaching the multitudes. After he sent the multitudes away, he went to the prayer mountain and he went to pray.
Ó gorí òkè lọ. Ó tún lọ gbàdúrà. Ó lọ gbàdúrà sí Ọlọ́run.
He went to pray to his God.
Wo bí àyànfẹ́.
Look at me, brethren.
Ìgbé ayé Kìrìsìtẹ́nì rẹ ò pé.
As a Christian, your life is not complete.
Ìgbé ayé Kìrìsìtẹ́nì rẹ ò pé.
Your life is not complete if you don't pray.
Tó o bá kí gbàdúrà. Bíbélì ní ká gbàdúrà láìsinmi.
The Bible says pray ceaselessly.
Mo gbàdúrà fún ẹ lẹ́ẹ̀kan sí.
Pray for you.
Ìmísí àti agbára.
The inspiration and the power to pray.
Gbàdúrà. Lórúkọ Jésù kó bà lé mi àti ẹ.
Receive in the name of Jesus. Yeah.
Èṣù máa ń sá fún ẹni tó bá ń gbàdúrà pẹ̀lú ọkàn tòótọ́ ni.
Listen to me. If you pray with a holy heart, the devil will flee away from you.
Tínú ẹ̀ ò bá mọ́ tó bá ń gbàdúrà ọkàn tọ̀ra rẹ̀.
If you are praying and you don't have a sacred heart or a holy heart, you are wasting your time.
Èṣù ó jókòó ti irú ẹni bẹ́ẹ̀.
The devil will make your house a duplex. Or your heart a duplex, sorry.
Ìdí àkọ́kọ́ ni pé kínú ẹ̀ ní láti mọ́.
You need to have a contrite spirit, a clean heart.
Bá ẹ̀gbọ́n kan sọ̀rọ̀ lánàá.
I was speaking to a brother yesterday.
Ó sọ̀rọ̀ ó lọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣẹ̀ṣẹ̀ dé ni.
Okay, that brother went to Nigeria, he just came back.
Mo ní kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ó ní ọ̀nà ò dáa ńbẹ̀.
Okay, the brother said, no good roads.
Iná ò ṣe, gbogbo nǹkan ò wọ́.
No good road, no good light, no amenities, nothing.
Ó ní wọ́n dẹ̀ ní kéèyàn lọ mọ́ ṣe nǹkan rélé.
And can you imagine? The government does not give you a soft landing and you are told to come and invest at home.
Ó ládùúgbò tó ń tiẹ̀ kọ́lé sí bó ti dáa tó kò sọ́nà ńbẹ̀.
He said the place he built his house, that there's no road in that neighborhood.
Mo wá ní kí ló fà á?
Okay, why?
Ó ní "Ah, ìjọba ni ò dáa."
The government is not good.
Mo ní ìjọba kọ́ ni ò dáa.
No, it is not the government.
Àwọn èèyàn tá a wà ńbẹ̀ nínú wa ò.
We who are there as the people, we have bad spirit. I mean, we don't have a good heart.
Ènìyàn tó wà Nàìjíríà, inú wọn ò dáa ní Nàìjíríà ò ṣe rójú.
Most people in Nigeria, their heart is bad, and that's why Nigeria is not moving forward.
Orí àdúgbò míì tí wọ́n kọ́lé iyebíye sí.
There are some places in Nigeria that the people
Àwọn tó kọ́lé wọ́n lágbára láti ṣe ọ̀nà àdúgbò yẹn.
Okay, there are luxurious houses, and those people that own those luxurious houses can do the road.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀gbọ́n wa kan náà kọ́lé ládùúgbò tó lórúkọ kan.
One of my brothers built a big house.
Wọ́n wá pé wọ́n ṣe ìpàdé landlord association.
Then they were doing the CDA. They call it CDA meeting.
Ó ní láàrin ibẹ̀, wọ́n ní ẹ wá.
He now said,
Gbogbo àwa tá a kọ́lé ládùúgbò yìí.
At this CDA meeting, let us contribute money.
Ẹ jẹ́ á dá owó báyìí. Tá a bá lè ralẹ̀ àdúgbò yìí.
If we can buy land,
Ẹ wá bí kan jókòó sí. Tá a bá lè ralẹ̀ àdúgbò yìí.
If we can buy this land,
A lè dárú oye báyìí.
You understand? If we could, If we can afford to build our houses in this big place, we can do the road.
Láti ṣe ọ̀nà yìí. Jẹ́ kárí ìbànújẹ́.
God forbid bad thing.
Kí olè máa lé èèyàn bọ̀.
If there's a thief coming after you and there's no road, That means the thief will catch up with you.
Tí ò sọ́nà láti gbàdé kí ló fẹ́ ṣẹlẹ̀ náà? Mo gbọ́ nǹkan tí chairman landlord association.
Listen to the chairman of the community association.
Idea ẹ̀ dẹ̀ dá.
Oh, that's a good idea.
Ìwọ náà tó mú wá ní kó lọ ṣe.
You too go and do the road.
Ó pé oṣù kan gẹ́rẹ́gẹ́.
One month, listen, one month after they did the meeting, And the thief was, or the robber was following his child, And the child fell into the And the child cannot live because of the road is bad, and they killed the son of the chairman or association, whatever they call it.
Olè ń lé ọmọ ẹ̀ bọ̀. Ó bọ́ sí pothole. Ọmọ yẹn ò lè lọ mọ́. Àdúrà, a ní a máa gbàdúrà.
Listen, we say we should pray.
Ẹni tó ń gbàdúrà, inú ẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ mọ́ ní.
If you are praying, you must have a holy heart.
Inú ẹ̀ gbọ́dọ̀ mọ́.
You must have a clean heart if you are praying, first of all.
Torí tínú ò bá mọ́, àdúrà ò lè gbà.
Because if you don't have a clean heart, your prayer will never be answered.
Ṣebí Jésù lèmi àti ẹ̀ ń pè là ń forúkọ.
You and I are calling Jesus that name.
Tí Jésù ò bá mọ́, tínú ẹ̀ ò bá mọ́,
If Jesus is not clean, if Jesus does not have a clean heart, then we cannot call him and miracles will not happen.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ibi tá à ń lọ kọ́ yẹn lébi.
That's not where we are going today. That's not the theme of our sermon.
Psalm 24 ló yẹ ká fi lọ ní Psalm.
If we go to that preaching, that's Psalm 24. But we are not going there today.
Jésù ó lọ sórí òkè.
Now, listen. Jesus went to the prayer mountain. He was praying.
Nígbà tí alẹ́ sì lẹ́.
When it was night,
Orí Jésù gbà, ó gbàdúrà títí alẹ́ fi lẹ́.
Jesus prayed till night.
Ó gbàdúrà títí alẹ́ fi lẹ́.
He prayed till night.
Ẹlòmíì ò lè gbàdúrà wákàtí kan nínú
Some of us cannot pray for an hour.
Praise the Lord.
Hallelujah.
Jésù gbààwẹ̀ títí di àṣálẹ́.
Jesus prayed till the night.
Ó gbààwẹ̀ di àṣálẹ́.
He prayed till the night.
Verse 24.
Verse 24.
Wọ́n nígbà náà.
But the ship
Nígbà náà ni ọkọ̀ wà láàrin
was now in the midst of the sea
tí ìrúmí ti síwájú sẹ́yìn.
And tossed with waves
Nítorí afẹ́fẹ́ ṣe ọwọ́ òdì sí wọn.
because the wind was contrary.
Praise the Lord.
Hallelujah.
Afẹ́fẹ́ ṣọwọ́ òdì sáwọn ọmọ.
The wind was boisterous. The wind was contrary.
Afẹ́fẹ́ ti ṣọwọ́ òdì sí wọn.
That wind was upward.
Ẹ̀rù wá ń bà wọ́n.
Now it was too stormy and they were scared.
Kí ló mẹ́rù bà wọ́n?
Why are they scared?
Ibo lọlọ́run wọn wà?
Where is their God?
Ibo lágbára àdúrà?
Where is the power of prayers?
Wo bí, àyànfẹ́.
Look at me, beloved.
Kò sí bí ìrìn àjò ó ti rí láyé yìí.
No matter how the journey could be or might be,
Ó la ìjì kan tàbí òmíràn.
you and I will surely pass through some stormy waters.
Ó la wàhálà tàbí ìdánwò.
We will go through some challenges and some tests in life.
Ó la ogun tó gbóná.
You will go through some hot warfare And it will determine some parts of your life.
Ayé ẹ̀ kọjá. Ó la ogun tí wọ́n gan ó ṣe bí yóò borí ayé àti.
Listen to me. You will go through some challenge and you will think this thing will overcome you.
Ibẹ̀ yẹn gan ló.
Ti nílò agbára Ọlọ́run àti agbára àdúrà.
That is that At that juncture, you need the power of God and power of prayer.
Ìgbà tí ìjì yẹn bẹ̀rẹ̀ sí mì ọkọ̀.
When that storm was blowing the ship, no, the Bible did not write it down.
A ò rí àkọsílẹ̀ nínú Bíbélì pé nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù dìde, ó bẹ̀rẹ̀ sí í gbàdúrà.
No, The Bible did not tell us that they were praying.
Àkọsílẹ̀ ń bẹ. Kàkà kán gbàdúrà, ẹ̀rù ló ń bà wọ́n.
Instead of praying, they were scared.
Mo gbàdúrà.
I pray.
Ẹ̀mí ẹ̀rù kó jáde láyé.
The spirit of fear, get out. The spirit of fear will leave your life.
Ó dàgbẹ́ yìí kan ò sí nínú ẹ̀.
Some of you are not here with me in spirit.
Ọkọ̀ wà lójú omi.
Look at it. A vessel is on the sea or is at sea.
Atẹ́gùn bẹ̀rẹ̀ sí í fẹ́ lọ́tùn.
And the storm was blowing it here and there.
Tó bẹ́ẹ̀ tó fẹ́ da ọkọ̀ yẹn nù.
And even the ship want to capsize.
Mo wá sọ fún wọn náà.
I'm telling you too, as you know, as a disciple of Jesus, you will also go through some things in life.
Bí ọmọ ẹ̀yìn Jésù Wọn náà la wàhálà tàbí dààmú. Wàá rí afẹ́fẹ́ líle kan.
You will see some stormy situations of life.
Ní àkókò tí afẹ́fẹ́ líle yẹn bá wá,
And at that time when those stormy waters come, it has, as it came for the disciples of Jesus,
ó ti wá fún àwọn ọmọ ẹ̀yìn Jésù Mo sọ fún ẹ, a ò rí àkọsílẹ̀ nínú Bíbélì
it was not written in the Bible that even one of the disciples stood up to pray and decree against that storm.
ìkan nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù Ó bẹ̀rẹ̀ sí í pàṣẹ, ó bẹ̀rẹ̀ sí í Mo wá sọ fún ọ náà.
I'm now telling you too,
Kàkà kó o bẹ̀rù lákòókò tí
instead of you to engage the spirit of fear when there is a storm, you have to be praying.
Mo wá sọ tẹ́lẹ̀ sí ayé
And you will now speak to I speak to your life. I prophesy to your life.
Ẹ̀mí ẹ̀rù bíbà.
The spirit of fear.
Lórúkọ Jésù, kó fi ayé ẹ̀ sílẹ̀.
The spirit of fear will leave your life in Jesus' name. Amen.
Nítorí afẹ́fẹ́ ṣe ọwọ́ òdì sí wọn.
That Bible portion says that the stormy, the what the wind was contrary to them.
Nígbà tí ó di ìṣọ́ kẹrin òru,
And in the fourth watch of the night, Jesus went on to them, walking on the sea.
Jésù tọ̀ wọ́n lọ. Ó rìn lórí omi. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí i,
And when the disciples saw him, they were more scared.
ẹ̀rù bà wọ́n. Wípé ìwọ
Oh, this is a spirit.
Wọ́n fi ìbẹ̀rù kígbe.
They were scared. They shouted.
Ṣùgbọ́n lójú kan náà ni Jésù wí fún wọn pé ẹ tújú ká, ẹ má bẹ̀rù.
But Jesus told them, "Beware. Don't be afraid anymore.
Praise the Lord.
Be of good cheer."
Ìwọ náà lọ nígbàgbọ́ náà.
My brethren, go and have faith in Jesus, in God.
Tó o bá nígbàgbọ́ pé ò ní kú, ò lè kú láéláé.
If you have the faith that you will not die, you will not die.
Tó o bá ní ìgbàgbọ́ pé o máa borí ogun, wàá borí ogun.
If you have faith that you will overcome a warfare, you will surely overcome.
Tó o bá nígbàgbọ́ pé wàá ṣàṣeyọrí, wàá dẹ̀ rí wàá ṣe.
If you have that belief that you will be successful, you will be successful.
Tó o bá nígbàgbọ́ pé ìjì yẹn ò ní borí ayé, ìjì yẹn ò ní.
If you surely believe those storms will not overcome you, they will never overcome you.
Tó o bá nígbàgbọ́ pé àánú yóò dìde, àánú yóò dẹ̀ jáde wá.
Yes, if you believe that mercy will speak for you, it will speak for you.
Ìgbàgbọ́ la nílò ẹ̀yin.
You need faith, the real faith in God.
Àwọn ọmọ yìí ti sọ ìrètí nù.
The disciples lost hope, and Jesus showed up to them.
Jésù yọ sí wọn. Ẹ má bẹ̀rù mọ́.
Don't fear.
Lórúkọ Jésù.
Hey, in the name of Jesus, the spirit of leave your life.
Ẹ̀mí ẹ̀rù lẹ́ẹ̀kan sí. Kò fi ayé ẹ̀ sílẹ̀ mọ́.
In the name of Jesus, the spirit of fear will leave your life.
Sọ pé mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ̀.
Now, say, I speak to my life.
Ewu ẹ̀mí ẹ̀rù fi ayé mi sílẹ̀.
You, the spirit of fear, leave my life alone.
Wí bẹ́ẹ̀ sí Jésù.
Speak to yourself. Speak to yourself. The spirit of fear, in the name of Jesus, leave my life alone. The spirit of fear, in the name of Jesus, leave my life alone.
Pétérù sì dá a lóhùn.
The Bible, we are back into the scriptures, and Peter answered him that, Lord, verse 28, if it is you, tell me to come.
Wípé Olúwa, bí ìwọ bá ní, pàṣẹ kí èmi ó tọ̀ ẹ́. Ṣùgbọ́n nígbà tí ó rí i tí afẹ́fẹ́ le,
And when he saw that the wind was strong,
ẹ̀rù bà á,
he was scared, he was afraid,
ó sì bẹ̀rẹ̀ sí í rì.
And he was sinking.
Ó kígbe wípé,
And he shouted, He cried, "Lord, save me."
Olúwa, gbà mí. Lójú kan náà Jésù na ọwọ́ rẹ̀.
And Jesus caught him and saved him and caught him and said to him, You man of little faith,
Ó dì í mú. Ó sì wí fún un pé, Ìwọ onígbàgbọ́ kékeré. Èé ṣe tí ìwọ fi ń ṣiyèméjì?
Why hast thou put doubt in your heart?
Má ṣiyèméjì mọ́.
Please do not doubt anymore.
Lọ nígbàgbọ́ nínú Ọlọ́run.
Go and have faith in Him, God.
Tó o bá nígbàgbọ́ nínú Ọlọ́run,
If you have faith in God,
ṣé o mọ̀ pé iṣẹ́ ìyanu lè ti ọwọ́ tiẹ̀ náà ṣẹlẹ̀?
Do you know that miracles can happen through you also?
Nígbà tí Pétérù gba Jésù gbọ́,
When Peter truly accepted Jesus in his life.
Jésù pé, "Jésù, sọ kémi náà rìn lórí omi."
Now listen, Peter believed in Jesus. Peter now said, "Jesus, let me walk on the water."
Ó dẹ̀ rìn lórí omi.
Truly, he walked on the water.
Ó rìn lórí omi.
He was walking then on the water.
Bí wọn náà bá dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run,
If you also believe in God,
iṣẹ́ ìyanu lè tọwọ́ tiẹ̀ náà ṣe.
Miracles will happen through you also.
Ìwọ náà dẹ̀ lè dẹni ìbùkún o.
You also will be blessed.
Ó dẹ̀ lè dolóríire o.
Oh, you will be successful.
Ayé ẹ̀ dẹ̀ lè dá o.
Your life will be good.
Ogun nínú ilé ẹ̀yẹn dẹ̀ máa.
And that warfare, your house, your home will be over.
Torí ò nígbàgbọ́ ló ń fa wàhálà.
But because you don't have faith.
Praise the Lord.
Hallelujah.
Ó wá rí i.
Okay, look at me.
Nígbà tí ìgbàgbọ́ ayé pátá Pétérù lọlẹ̀,
When the faith of Peter went down,
tó bẹ̀rẹ̀ sí rí ìjì tó ń jà, Afẹ́fẹ́ tó le.
he now saw the wind. He saw the wind and everything was boisterous.
Lójú ẹsẹ̀ Pétérù bẹ̀rẹ̀ sí rí i.
Immediately his faith went down. Peter was sinking.
Wọ́n lójú ẹsẹ̀ ní Pétérù tún pariwo.
And Peter also shouted, "Jesus, save me."
"Gbà mí." Jésù dẹ̀ nawọ́ ẹ̀, ó dẹ̀.
And Jesus stretched his hand and caught him.
Ǹjẹ́ wọn náà ti ṣubú sínú ìjì báyìí?
Look at me and you. Have we not fell into the storm?
Ọ̀rẹ́ ò lè gbà ẹ́.
Your friends cannot save you.
Bọ́ọ̀rẹ́ bá lè gbà ẹ́ ni, ìbá gbà rẹ̀ kó tó gbà ẹ́.
If your friend can save you, they will save themselves before they save you.
Torí ogun tó náà ń là kọjá kò lágbára lórí.
Because what your friend is going through or what you are going through, your friend does not have power over it.
Bàbá ò lè gbà ẹ́.
Your father cannot save you. Your mother cannot save you.
Ẹ̀gbọ́n ò lè gbà ẹ́.
Your elderly one cannot help you.
Àbúrò ò lè gbà ẹ́.
Your younger one cannot save you.
Ọlọ́run nìkan ló lè gbà ẹ́.
It is only God that can save you.
Ìgbà tí ìjì yẹn dé,
When that storm came, Oh, this is the ocean.
lélẹ̀ orí omi màdé.
I don't know, maybe Atlantic or Pacific.
Òun ni mo mà ti ń rí Jésù wá gbà mí.
Jesus, come and save me.
Jésù dẹ̀ nawọ́ àánú ẹ̀.
And Jesus stretched his hand and he saved Peter.
Ó ní ẹ gbà Pétérù lórúkọ Jésù.
In the name of Jesus.
Láti òní lọ.
As from today, On what you are going through, On your problem, The Lord will stretch his hand.
Lórí ohun tó ń là kọjá. Lórí ìṣòro rẹ. Ọlọ́run nawọ́ lónìí. Olúwa yóò sì gbà
The Lord will save you. Amen, amen. The Lord will save you.
Ìdí Ọlọ́run kò yá pè sínú ìrìn àjò.
Please call God into your journey.
Má gbé ìgbàgbọ́ sọnù.
Don't throw away your faith.
Ogun lórí ọmọ á ṣẹ́.
On that your child, that warfare will be over in the name of Jesus.
Ogun lórí aya á ṣẹ́.
On your wife, whatever challenges they are going through, it will be over.
Lórí ọkọ máa ṣẹ́.
The challenges on your husband will be over.
Ogun nínú ìdílé máa ṣẹ́.
Your warfare in your family will be over.
Tó bá nígbàgbọ́ nínú.
If you have faith in God
Tó sì ké pè nínú.
And you cry unto Him.
Ọ̀pọ̀ wa, ẹlẹ́ran ara la fi ń ṣe ìgbẹ́kẹ̀lé wa.
Now, most of us, we rely on flesh like ourselves.
Ìdí ẹ̀ tá a ṣe pẹ́ nínú ogun tá.
That is why we are still in what problems, whatever or whatever we are.
Ìdí ẹ̀ tí dààmú àti ìṣòro yìí ṣe lọ.
That is why those challenges and those tribulations have not gone away.
Àwọn tó ń gbà wá nímọ̀ràn ayé wa, àwọn ló ń kó ogun jà wá.
Our technical advisors to our life are probably, they are bringing more problems to our lives.
Àwọn ló ń kó ogun jà wá.
Our managers that we go to and talk to.
Mo ní ọ̀rẹ́ kan, gbogbo ìgbà ìṣòro ayé mi tí n bá ti ní ojú màá sọ fún un.
I have a friend one time, whenever I have a problem, I will tell him.
Ṣùgbọ́n ọjọ́ tí ó yẹ̀yẹ́ ara rẹ̀ báyìí,
But the day he mess himself,
èmi gan fẹ́ kọ́ bomi lójú báyìí. Omi mi ò rí lójú lọ́jọ́ yẹn.
I was almost like laughing into tears.
Lẹ́ni tí èèyàn ń wò wájú.
Somebody I look up to so much.
Ìwọ náà jọ má fẹlẹ́ran ara ṣègbẹ́kẹ̀lé.
Don't rely on a man like you.
Jésù ni kó o pè sí.
Go and rely on Jesus.
Òun ni kó o pè. Òun ni yóò nawọ́ àánú tí ó dẹ̀ gbà ẹ́.
Trust in Him.
He is going to stretch his hand of mercy and save you.
Yóò dẹ̀ mú ẹ kúrò ní.
And he will take you out of your current predicament.
Lọ ní ìgbàgbọ́ nínú ẹ̀.
Go and have faith in him.
Yóò dẹ̀ gbà wọ́n náà.
He will save you, he will save me.
Iṣẹ́ ìyanu yóò dẹ̀ bẹ̀rẹ̀.
And the works of miracles will start happening.
Ẹ jẹ́ á dìde sókè, ẹ̀yin àgbà.
Let us arise. Let's